Láyọ̀ láti sọ fún yín wípé mínísítà tẹ́lẹ̀ fún ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti wà nílé agbára láàárọ̀ yìí. Bí ògo sì ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ gbọ́ wìrìwìrì lórí ibi iṣẹ́ dé dúró lórí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ là ń lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí former minister káàbọ̀ sí orí ètò yìí. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, gbogbo ará ìlú. Ṣé àbáyín dáadáa? Ẹ pẹ̀lẹ́pọ̀, ẹ kú ètò ìlú, kọ́lọ́hún ọba tún ìlú tó.
Yes, ayábẹ́lẹ̀ ọbẹ̀ sórí nítàárọ̀ yìí. Àwọn kan ní Adébáyọ̀ Ṣítù wọ́n máa ń mọ̀ ní, ṣé lóòótọ́ nìyí pé atọ́nà dárin wọ́n pè yín?
Tọ́ àwọn tó Àwọn tó sọ ọ́ náà láàbì pé Kí lè rí wọn.
Lóòótọ́. Ok, ẹ lẹ́sẹ̀ tán láti jẹ́ kógun omi báyìí gẹ́gẹ́ bí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a ti tẹsẹ̀ bọ.
Unity Forum, ibẹ̀ yẹn láti fẹ́ kó àárọ̀ yìí.
Báwo ni nǹkan ó ṣe dáa? Ìgbésẹ̀ yẹn là ń gbé láti bí oṣù bíi mélòó. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Àá sọ pé alhamdulilah, alhamdulilah, alhamdulilah rabbil alamin. Mo gbà pé pẹ̀lú ògo Ọlọ́run, ó tó di ìparí oṣù yìí, gbogbo ohun tó ń rùn lẹ̀ ni ó ti kásẹ̀ ńlẹ̀ pátápátá.
Kí ni àwọn condition tí Unity Forum fi máa padà sí ẹgbẹ́ APC?
A ti pa ebi ò tiẹ̀ kúrò ní APC fún ọjọ́ kan, fún ìṣẹ́jú kan mi ò kúrò.
Lóòótọ́.
Ọ̀pọ̀lọpọ̀ wa la àti ẹ̀ kúrò. Àwọn tó dẹ̀ kúrò, wọn ò fínúfíndọ̀ kúrò, wọ́n lé wọn kúrò ní. Nígbà Níjọ́ ọjọ́ náà wọ́n lé wọn kúrò ní.
Níjọ́ ọjọ́ náà lọ́hùn.
Nígbà tí gbogbo ẹ̀ sì tégbé tirégbé tí gbà tí rere gbà ẹ̀, wọ́n ti padà lódìdí. So inú wa dẹ̀ dùn pé ilé ti tún kún padà. Gbogbo ẹni tí wọ́n ti lé kúrò, Ọlọ́run ti dá wọn padà sí inú APC.
Èmi ni Paul, èmi ni Tapolo. Bẹ́ẹ̀ bá padà sí APC, torójú tó ti mara yóò lè pọ̀ wọ́n mara mọ́ àkìsí ti kóòtù dé ká sọ̀rẹ́ àwọn kákọ́ọ̀sì ò tún ní bẹ̀rẹ̀ sí ní form ara wọn níbẹ̀ bá padà síbẹ̀ báyìí.
Ṣe rí, inú òṣèlú kò lè ṣe kí caucus máa wà. Ẹ ń gbọ́ jẹ́ pé ọjà ní ẹgbẹ́ òṣèlú, ẹni òǹkàlùkù ti ibi kan wá la pàdé níbẹ̀. So kò ẹni tí àwọn tí ń ta iyọ̀, ó ṣeé ṣe kí wọ́n ní ẹgbẹ́ iyọ̀ nínú ọjà kan náà. Àwọn tí ń ta àgbàdo, ẹgbẹ́ alágbàdo wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n pàtàkì ni wípé àjọ wà nínú ẹgbẹ́ APC pẹ̀lú ògo Ọlọ́run. Kò sí, a sì ti kúrò ní ibi ipò tẹ́nìkan ó máa tún dún màhúrú màhúrú mọ́ ẹnìkejì, kò ní sí yẹn mọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Nínú ẹgbẹ́ òṣèlú APC.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn èèyàn fẹ́ mọ̀ ní fẹ́rẹ́ jogi kó tó di pé a kúrò lórí ọ̀rọ̀ APC yìí wípé ìgbà tí wọ́n pè yín, táwọn àgbà pè yín l'Àbújá, kí wọ́n bá yín sọ.
Nígbà bá a sọ náà ni pé gbogbo ìdàrúdàpọ̀ tó ṣẹlẹ̀, ojú òǹkàlùkù ti wálẹ̀, àti àwọn tó jáfàní ìjọba pàṣẹ wàá jọ́nà ẹ̀ lọ́hùn, àtàwọn tí wọ́n fi wà lé kúrò nínú ẹgbẹ́ tí wọ́n lọ sẹ́gbẹ́ míì, kò sẹ́nìkan tí ó kú dìbò tó wọlé. Bí a bá sì kọ́ wọ́rìn, ìyá ọmọ tún jẹ òǹkàlùkù náà ní. So pé ibi tí nǹkan dé dúró, iṣẹ́ tí president gbé fún committee ni wípé kí wọ́n rí wípé gbogbo ìjà tó wà nínú ẹgbẹ́, a ṣe àtúnṣe láàrin ara wa, kí òǹkàlùkù dáríjì ra wọn, kí a sì padà sí ojú kan náà fún ìlọsíwájú ẹgbẹ́ àti ìlọsíwájú gbogbo ọmọ ẹgbẹ́ nínú APC.
Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ kọ́lẹ̀ wá fẹ́ padà yìí, à ń rí kápá àwọn kan ò fẹ́ tẹ̀lé yín mọ́, wọ́n ti yẹ̀yìn padà. Kí lẹ fẹ́ ṣe lórí eléyìí?
Kò ní kò a kì í bẹ́ èèyàn pé kó wá jọ yẹn ẹgbẹ́ kan. Gbogbo tó bá ti fẹ́ sòṣèlú ní ó wo ibi tí àwọn lè ní àǹfààní láti tẹ̀síwájú náà ni. So gbogbo ẹni tó bá lọ, ẹ̀ lè force wọn. Ń bọ̀ jẹ́ pé àwa kọ́ la nìkan lọ, àwọn tó ń dẹ̀ nìkan lọ, Ọlọ́run ti ṣe, ó ti mú ìyípadà rere bá wa. So ẹ rí i pé nínú gbogbo àwọn tó lọ tẹ́lẹ̀, kódà ẹlòmíì ò sínú wa tẹ́lẹ̀ tó ti wá padà sínú ẹgbẹ́ nísìn. So bí ọba yọ níbì kan ni ó tún mọ́
Yóò tún sàn lẹ́ẹ̀bùn mi.
Yóò tún sàn lẹ́ẹ̀bùn mi. So bọ́rọ̀ ẹgbẹ́ ṣe rí nìyẹn.
Ah, kí ló dé tí ó fi jẹ́ pé ìpàdé tẹ́ wá fẹ́ ṣe papọ̀ yìí, ẹ fẹ́ lo ilé former governor Alao Akala? Mo rò pé ẹ ti fìfẹ́ hàn síra yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló sì wà ń bẹ̀? Ṣé ń sọ́ra yín sáàfù ni?
Ah, kò ṣe rí, ń bọ̀ jẹ́ pé àti ẹ̀ ṣe àtúntò ni. N tá a sọ ni pé ìpàdé tí àkọ́kọ́ tá a kọ̀ ṣe nìbàdàn bí èyí tá a ṣe l'Àbújá, ó yẹ kí ó wà ní neutral ground. Lẹ́yìn ìyẹn.
Wọ́n mọ̀ sí ńlá lejò bẹ́ẹ̀ bá lọ lé Ọ̀túnba.
Ṣé sáà rí ẹnìkan tí ò jẹun lé ẹ̀ tẹ́lẹ̀ ni? Àbí àlejò wo?
No, àwọn wáìnì dùn ju wáìnì lọ ni wọ́n ó gbé.
Èmi mu wáìnì gẹ́gẹ́ bí àpèjúwe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà ti ń sí wáìnì, ó sì kán lówó tí wọ́n fi ra wáìnì tiwọn. Ẹni tó sì fẹ́ gbà alálejò yìí, governor ní lọ́wọ́lọ́wọ́ báyìí, so kò sí àlejò kankan tẹ́nikẹ́ni.
Gómìnà wo ló fẹ́ gbà yín lálejò?
Governor Fáyẹmí.
Àti
Torí pé ọmọ Ìbàdàn lòun náà, Ìbàdàn la bí sí, Ìbàdàn ló gbé dàgbà, ó sì nílé sí Ìbàdàn, ilé ẹ̀ sì tó gba gbogbo wa bá ṣe pàdé ńbẹ̀ ló ṣe gbà pé òun ó kúkú kọ́ gbà wá lálejò ìpàdé ìtàkọ́kọ́ tá a kọ́ ṣe pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ jẹ́ n bi yín ní ìdàkọ́ńkọ́ ká mọ̀ tán rédíò lẹ̀ ẹ́ àbí kí ẹ já síbẹ̀, ẹ já síbẹ̀. Now, ṣé ẹ gbà Kálà ní bàbá ẹgbẹ́ báyìí lórí ẹgbẹ́?
Ṣe rí àwa bàbá Ẹ máa gbọ́, àwa.
Àlàó Akálà dé. Sítù dé, mọ́ máa mọ̀ kó o dé. Ẹ jẹ́ àmọ́ bíi tẹ́ ẹ lọ ẹ̀.
Ṣe rí ẹ, láìsí àní-àní, àgbàlagbà ní olóyè Àlàó Akálà, ó sì ṣe governor rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo wa la sì nífẹ̀ẹ́ ẹ. Èmi kékeré yìí náà, Ọlọ́run ti pé kí a máa bẹnu òṣèlú fún 40 ọdún tí mo sì ti di lọ́ọ̀yà ńgbà náà kí n tó dé ká tó kógójì ọdún yìí tó bẹ̀rẹ̀.
Kásá.
Mo dẹ̀ ti ṣe mínísítà, ọ̀pọ̀lọpọ̀ àwọn senator bíi mẹ́ta àbí mẹ́rin la sì tún ní, a sì ní deputy governor, ní gbogbo ẹ̀. Nígbà tí a wà ní pé a ní leader ẹyọ kan tó jẹ́ governor ọgbà náà, a rí i pé kò pé wa, torí pé bẹ́ẹ̀ bá àwọn olóyìnbó wọn máa ń sọ, wọ́n ní power corrupts and absolute power corrupts absolutely. N tá a wá ẹ̀kọ́ tá a wá rí kọ́ níbi èyí tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ ni pé bí leader ọba wà, kó jẹ́ leader ẹyọ kan, kó jẹ́ collegiate system of leadership, bóyá bí council of elders àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti pé tá a bá tiẹ̀ wá ti di ìbò congress, tá a bá ti ní executive míì tí gbogbo èèyàn fọwọ́ sí, tí ó sì ṣẹlẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, ọ̀rọ̀ pé àṣẹ ń wá leader kan níbì kan àbí nǹkan kan tó tá a bá wọ̀rọ̀ leader tá à ń sọ, kò mà sínú ìwé òfin APC. Pẹ́ẹ́nì Kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ pé leader.
Lóòótọ́. Pé kẹ́ ẹ lásìwájú Ìbàdàn.
Kò sí nǹkan kan tí ń jẹ́ leader nínú constitution APC. So bí àṣà lásán ni, but ẹni tó bá jẹ́ pé àṣà rẹ̀ àfíjẹ ẹ̀ tá à ń pè ní leader, tó bá jẹ́ pé ó wà nípò governor, ẹ rí i pé agbára pé olówó lọ́wọ́, ó nípò tí ó fún yàn, ó ní contract, ó máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ sì ṣe kán sì wà hù. So n tá à ń sọ ní ìsìn ni pé a respect Akala, à ń bọ̀wọ̀ fún àgbogbo àwọn tó jẹ́ leader náà, torí àwọn leaders pọ̀.
Ah, gbogbo Ìbàràpá,
So kò síbi tí ò sí leader.
Ìbàdàn.
Ẹ̀hẹ̀, so Gbogbo wa a jọ máa ṣe pọ̀ gẹ́gẹ́ bí elders of the party.
Ah, bàbá bàbá.
A dẹ̀ mọ̀ fún àwọn executive tá a bá yàn, á mọ̀ fún wọn ní ìmọ̀ràn lórí bí ètò ṣe máa lọ tí ò tún ní sí kọ́nùkọ́ ọmọ.
Fún ìdí èyí, lórí ọ̀rọ̀ leader ò ṣe leader.
Kò yí sí tó wà important to us. It's not.
Kò bí o ṣe wà important náà ló ṣe wà important o.
Well, bóyá lọ́dọ̀.
Ah, kọ́mọ̀ da Kọ́mọ̀ tún di pé ẹ̀yin tó sọ wọn àlè tẹ̀lé o. Ta ló fi ọ́ so lórí wa o? Kò ní ṣẹlẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn elders máa wà tá a yóò mọ̀ ṣe tòṣùmọ́ àní.
Ẹ jẹ́ ń yọ yín bí léèrè béèrè lè ṣẹ́ẹ̀sì fẹ́ jẹ́ gómìnà.
Èmi ò tí mọ̀. Wọ́lá, èmi tí mọ̀ ń sìn.
Ayayayayayayaya.
Ètò gómìnà mi ó dún 2.5 ló kù, a sì mọ̀lẹ̀ tí ó mọ̀lá. Mo lérò pé mo fẹ́ ṣe gómìnà nísìn, kó yẹ pé president Ọlọ́run fẹ́ kí n ṣe.
Kásá.
Mo lè pé mo fẹ́ ṣe gómìnà sìn, kó yẹ pé senator Ọlọ́run fẹ́ kí n ṣe.
Ẹ tún lò ṣèlú fún mi.
Tí bá wá nísìnyìí wípé mo ní láti ṣe gómìnà, Màá kàn máa distract attention ara mi àtàwọn mi lásán.
Irọ́, ká lè mọ̀ pé ẹ ti sọ́ọ̀lẹ̀ ni.
No, kò ní ìdí à ń sọ ọ́ lẹ̀ ní ibi tọ́lọ̀ bá darí wa sí títí àsìkò yẹn pẹ̀lú Ọlọ́run, gbogbo òlu ọmọ.
Torí a ti ń mọ tẹlómìn díẹ̀ díẹ̀ báyìí sí.
Ẹlòmíì ò, ẹlòmíì lè máa kánjú.
Ṣé pé ń kánjú ni bẹ́ẹ̀ yẹn?
Wọ́n ní kó ń bẹ́ẹ̀ kó jẹ́ kó jẹ́ ayé orí mi. Ọlọ́wọ́ tí ìsìn náà tí ó fi ìlú ẹ̀ hàn ni ilé ẹ̀ sí àlejò nínú ètò òṣèlú yìí. So pé ńgbà kan ló pẹ́, kò sígbà tó pẹ́ tọ́lọ̀ ń bá darí pé ètò governor ní ìtúndú, ṣùgbọ́n mo fọlọ́run búra pé lọ́ọ́lọ́ọ́ báyìí tí ní ìpinnu kankan lórí ẹ̀.
Ẹ sì tí ì kú òǹdí òṣèlú dí òṣèlú, ẹ sì wà ń bẹ̀.
Èyí Èyí retire kó nu òṣèlú, àfẹ́ tí ò bá kájú ẹ̀ ló, àfẹ́ tí ò bá kájú ẹ̀.
Sign out.
Àbí ṣé ẹ mọ̀ pé experience ó ṣe pàtàkì, èyí sì ríra lọ́jà. Iṣẹ́ ti ṣe fún bí 40 ọdún, ṣé ó yẹ káràlú sì máa jàǹfààní ìrírí tí a ti ní káàkiri láti ipò kíní dípò kejì, kẹta, ìkẹrin, karùn-ún? So lọ́wọ́lọ́wọ́ báyìí kò tí mi ò tí pinnu kankan tí mo fẹ́ ṣe, torí pé àwọn tó wà nípò nsìn, ó yẹ ká fún wọn ní ààyè kí wọ́n ríṣẹ́ ṣe fún àǹfààní aráàlú. Lẹ́yìn náà, tí ètò ìdìbò míì bá ń súnmọ́, ibi tọ́lọ̀ bá darí wa sí pẹ̀lú ògbọ́n yóò bá dẹ̀ ní ẹ̀dá ẹ̀mí tí ò ní dọ̀la tó ń dá 40 ọdún, ẹ di pé òòfù kò ọfẹ́ mọ́ bàálà ká ìmú tó bẹ́ẹ̀.
Toró nǹkan lọ́lẹ̀mí ara ẹ̀.
Ló ń kó ló lẹ̀mí ara ẹ̀.
Ẹ já lọ síbi 60 ọdún Nàìjíríà. Ẹ gbọ́ sọ́wọ́ tí kí wọ́n celebrate fọdún kan.
Gbogbo ìgbà téèyàn bá ti wà láyé, ẹ yẹ kí ẹ máa fọpẹ́ fọlọ́. Ẹ jẹ́ n fún yín lápèjúwe kan. Ìlú kan jẹ́ Libya, ẹ ti máa gbòòrò Libya.
Bẹ́ẹ̀ni.
Ìlú akíkanjú ní gbà kan sotiye, wọ́n lówó, wọ́n ní ọlá, wọ́n lórúkọ, wọ́n lólórí.
Gaddafi nù.
Ní ìsìn Yamọ̀lé sọ pé Libya ò sí mọ́, torí pé látìgbà wọ́n ti pa president wọn ọgbà náà, wọn ò rí, kò wọn ò rójú ráyè, àìrójú ráyè ti bá lu yẹn. Pẹ̀lú bí gbogbo ìṣòro àti ìpèníjà tá a ní Nàìjíríà, pẹ̀lú bẹ́ẹ̀ náà, Ọlọ́run fàyè ọpẹ́ ilẹ̀ fún wa, Ọlọ́run fàyè ọpẹ́ ilẹ̀. So
Sọ wá yẹ ká celebrate fọdún kan.
Ẹ a gbogbo kí kódà kì í sọdún nìkan ló yẹ á máa ṣe, lójúmọ́ téèyàn bá ń jí sáyé, ó yẹ ká máa tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni.
Ṣé ẹ mọ iye ń ta rice báyìí, bàbá? Ẹ̀yin ò lè mọ iye ẹ̀ náà torí ikú pé wọ́n já sí wọ́n ọjà wọn, ẹ mọ̀ pé ẹ kàn ní ẹ̀yin ọmọ ẹ sá lọ mówó ẹja rice sínú store.
Ìlé mọ iye ẹ̀, torí pé Torí pé Ọlọ́run já wà ń pò náà tírú yẹn mọ̀ wájà sí fún
Kí wọ́n já rice store.
So
₦32,000 ìrẹsì.
Ṣe rí, ẹ jẹ́ ká bá ara ẹ jẹ́ ká bára wa sòótọ́.
Tá à ń rà ní less than 10,000 kẹ́ ẹ tó dépò Ní APC, kí la ṣe fún yín?
Kí ló dé tí ṣèjọba ló ń ta rice? Ṣèbára ìlú ló ń gbìn ní kó ẹni sùúrù. Ọ̀rọ̀ dé ibi tó yẹ ká sọ tá a bá bára sòótọ́ ọ̀rọ̀. Kíjọba yìí ó tó dé, gbogbo rice tá a jẹ, ìlú òkèèrè ló ti ń wá. Ntí yẹn túmọ̀ sí ni pé gbogbo àwọn àgbẹ̀ tó lè máa gbin rice ní Nàìjíríà, wọn ò ní, kò ní sí àǹfààní fún wọn láti máa rí iṣẹ́ wo à ń ta rice. Ìjọba wa ní àwọn fẹ́ ran ìlú lọ́wọ́, gbogbo owó tá à ń kó dà síta tá a fi ń ra rice níta, kó jẹ́ àwọn ọmọ jàǹfààní ẹ̀. Wọ́n wá dé nà pé rice ò gbọ́dọ̀ wọlé mọ́. Rice yóò wá wọlé mọ́, tá a wá ń gbin tara wa, èé ṣe tó wá tó wọ̀ ẹ̀ wá lọ sókè? Ṣèjọba ló ní kó wọ̀ ẹ̀ lọ sókè, àbáwọn alágàtà tí ń sọ ọjà di ọ̀wọ́n? Problem ta ní ara wa ni àìní kò sí ìfẹ́ láàrin ara wa, àti pàwa náà là ń mú ayé nira fúnra wa. Ẹni tí ó gbin rice, kí ló fi ń gbìn? Ṣé ó yin import àwọn nǹkan tó ń gbìn ni? Bí ilẹ̀ tó ti wá ń gbin rice tó ti ní láti bí ọdún 10, 20 ọdún, 30 ọdún, lówó Yẹn ti wá wọ́n sí. Èmi rò pé kì í ṣe problem ìjọba. Ìjọba ti ràn wá lọ́wọ́ tó.
Nípa títí border àbí?
Wọ́n border, wọ́n dẹ̀ rí wípé wọn ò jẹ́ kẹ́nìkan kan tó gbé rice torí ìgbà tí wọ́n ń kó rice.
Agbára wa ìka border tẹ́ ẹ tì í tẹ́ ẹ fi tì í.
Ṣé yẹn ló fi jẹ́ kí, ok, ńgbà tí wọ́n ti border sẹ́ tó yẹ pé Nàìjíríà náà là ń gbé rice, kí ni ó mú kí owó rice wá?
Ẹ ìgbọ́ jẹ́ pé rice tó wà nílẹ̀ báyìí nísìn kò àwọn tí wọ́n ń gbìn kò tó wá jẹ.
Kí ló èyí ń bolẹ̀ tí a rí ìtẹ́ jẹjẹ.
Ètò sì Import, ẹ mọ̀ pé imported díẹ̀díẹ̀ náà sí wọ́n tá à ń jẹ yìí.
Gbogbo yẹn ń dènà ìlọsíwájú ìbò.
Wọn ò rí kó wọlé mọ́.
Kò ní ìdí kan kó rice wọlé. Gbogbo ohun tá a bá lè produce locally, kò ẹ́ ká ṣe mọ́ import ẹ̀ sí Nàìjíríà.
Ságbára wa ti ka, bàbá.
Agbára ká. Ẹ mọyé èèyàn tó ń gbin rice nísìnyí. Wọ́n ń gbìn nílẹ̀ Ìgbò, wọ́n ń gbìn nílẹ̀ Haúsá, kódà ní ilẹ̀ Yorùbá láwọn bòmí wọ́n ń gbin rice. So kí ló wá jẹ́ kówó ẹ̀ di pé ń tà ní lè ṣe? Ṣé wọ́n ń gba kọ́, wọ́n ń san kọ́ duty lórí ẹ̀ lówó ẹ̀ fi ga ni àbí kí ni?
Ẹ ṣe rice yìí pẹ̀lú pé ẹ ti border ẹ ó wọ́n, àwa ló yá gbin rice, ṣé náà ló tún jẹ́ képo petrol náà kó lò tún wọ́n?
Sẹ́ni tepo.
Kí la ṣe fún yín?
Ẹ ṣe nǹkan sẹ́ni gbogbo n tó ń ṣẹlẹ̀ lù gbogbo àná ló yọ àfẹ́ gbà kan náà.
Former minister lẹ́yìn, ìdẹ́gbẹ̀ngbẹ̀ lẹ́yìn.
Ṣé gbogbo mínísítà lẹ fẹ́ kó máa jalè ni?
Ìṣó lè lásìkò yín ní mínísítà ẹ mọ̀
Kí lè no, no, no. Sẹ́rí ìnira wa ní kò díẹ̀ tá a bá change èrò rí wa lórí pé yẹn ṣe mínísítà. Gbogbo wa tá a bá ní olè tán mú lọ, a mọ̀ pé ló lè, ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ náà bá ní àǹfààní ibi tá a ti ló lè jà, á di ọ̀kan náà pẹ̀lú wọn. Ṣe rí ọ̀rọ̀ epo, ìnira ta ní pẹ̀lú ọ̀rọ̀ epo, mo fẹ́ ṣàlàyé ẹ̀. Ní ayé Jonathan, torí epo tá à ń wà kùsà tá à ń wà tá a fi ń repo, a ní àǹfààní àti máa ṣe tí ó fi di petrol ní Nàìjíríà. A ṣẹ̀ṣẹ̀ ta raw crude oil
Sókè òkun ni.
Sókè òkun. Òkè òkun á tà sí àwọn tí ó rà ní ó sọ iye táwọn ó rà, kì í sábà sọ pé ìta fẹ́ tà ní. Òótọ́ ọbẹ̀ nìyẹn o. Tí wọ́n bá wá sọ ọ́ di epo tán tí wọ́n fẹ́ tà fún wa, àwọn náà ni ó tún sọ iye táwọn ó tà fún wa.
Ẹ̀ẹ́dùn bíi tẹ́ ẹ déhùn, ṣé bàbá, ẹ má bínú, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò ní rí bẹ́ẹ̀.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo léwédú, ẹ̀yin tó wá fẹ́ rà lọ́mi ló ń sọ pé ewédú yẹn ₦10 máa ra instead of ₦100 o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Lédè òyìnbó, ìta kúkú produce tó jẹ́ crude oil, Ọlọ́run ò tí fún wa capacity nítorí rot tó wà Nàìjíríà, nítorí àìṣedéédé tó wà tó ti di bárakú fún
Wọ́n ní àkàbà kan ní òjò ṣeé ṣe, ṣé lóòótọ́ ni?
Well,
Ẹ̀yin ti wà lókè, ẹ ti jẹ́ mínísítà, ẹ ti súnmọ́ rẹ̀.
Àrùn ojú ni, kì í sàrùn mú. Ńgbà tí bá àti ẹ̀ rí ńgbà bá ṣe epo tó yẹ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ generator tá à ń rà sí, bí wọ́n bá tún iná ṣe, kí ni ó dáa, àwọn tí ń ta generator ò ní jẹ́ ẹ̀. Wọ́n ní oríṣiríṣi màgòmágó tí wọ́n ṣe, nítorí pé ńjọ́ tí iná wa bá ti dúró dáadáa, business generator títà kò ní Ó ti wọ zero nù.
Ó ti wọ zero nù.
Gbogbo àyẹn ni ó máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ oríṣiríṣi láti wí pé iná ò ṣe déédéé. Ara ìnira ta ní Nàìjíríà, ìbílẹ̀ máa ń sọ nǹkan kan, ọ̀rọ̀ Nàìjíríà ó jẹ́ nǹkan tó máa ń bà nínú jẹ́. Ìdí dẹ̀ tá a fi rí, tá a fi tí ìrọ́nà àbáyọ, àǹfààní mẹ́ta láti pàdánù gẹ́gẹ́ bí Nàìjíríà tó tí ìbá ti mú wa di ìlú olókìkí, ìlú ńlá, ìlú oní ìdẹ̀kùn.
Tí àbámọ̀ wọ bàálù wàá wò ó pé a fẹ́ wo bí Nàìjíríà ṣe dáa tó.
Àǹfààní àkọ́kọ́ tá a pàdánù náà ni pé Ọlọ́run ní ìgbà kan látẹ̀yìnwá, Ọlọ́run fún wa ní olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí Ọlọ́run fún un ní orí pípé, tọ́lọ́run fún un ní ideas àti ìkápá ìṣèjọba Afẹ́nifẹ́re, ṣùgbọ́n àwọn Nàìjíríà ò jẹ́ kó ṣe president.
Bíi Dubai.
Ìgbà yẹn la bá ti ní foundation tó dáa tá a lè kọ́ ilé gidi sí gẹ́gẹ́ bí Nàìjíríà. Àǹfààní kejì tá a pàdánù ní ìgbà tí Buhari kọ́ dé lákọ̀ọ́kọ́ láyé military, Tóun náà ń gbìyànjú àti lay foundation gidi fún ìdàgbàsókè ìlú Nàìjíríà, àwọn Babangida ò tún jẹ́ kí ó tọ́jọ́ bẹ́ẹ̀ torí ìṣekúṣe àti ìwàkiwà táwọn ní nípa ìṣèjọba. Àǹfààní kẹta tá a pàdánù ní ti MKO Abiola, kọ́lọ́mbà àfọ̀nùkẹ́, tó dìbò, tó sì jẹ́ pé Ọlọ́run ti sọ ọ́ di èèyàn olóye ẹlẹ́kọ̀ọ́, pé kò sí iṣẹ́ tí ó fọwọ́ sí tíṣẹ́ ní òní di òun. Wọ́n wọlé, dìbò wọlé, àwọn ò tún jẹ́ kó ṣèjọba. Yorùbá dẹ̀ ní kékeré láti ìtàn rókò, wọ́n ní tó bá dàgbà tí apá ò ní ká.
Apá ò ní ká.
Ìrókò Nàìjíríà àrí àǹfà àwọn kan ò jẹ́ kí a lè pé tán ẹ̀ ní kékeré lọ́lọ́ báyà pọ̀ ká ìnira àtàwọn ìpèníjà ní ìlú Nàìjíríà. So àwọn ìnira ta ní nìyẹn. Ńgbà tá a wá ń ṣepo tá à ń tà, tó yẹ pé àwọn tí ó rà ní ó sọ fún wa pé iye báyìí làwọn rà, torí bẹ́yìn ò bá gbà kí wọ́n rà níye yẹn, àfi kẹ́ ẹ mọ́ mú ihun crude oil yín ẹ bá produce.
Léyìí tí ò tí ì di ń tá a fẹ́.
Tí ò sì tí ì lè lò. Bí wọ́n bá tún ṣe é tán lẹ́yìn pé àwọn ní ó sọ iye tí àwọn ó tà fún yín, owó tẹ́ ẹ fi gbé látọ̀hún dé Nàìjíríà gan pàápàá kí wọ́n máa ṣe wàsá.
Ẹ jẹ́ kí n wá bí yín bí tẹ́ ẹ bá dé yìí, àwọn ilé ìfọpo wa mẹ́rẹ̀ẹ̀rin, kí ni problem ta ní pẹ̀lú ẹ̀?
Èmi rò pé corruption ni, mo rò bẹ́ẹ̀, torí pé ọdọọdún níjọba ń yàwó sílẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀ àbí bó ṣe rí nìyẹn?
Ah, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ ṣe rí, ọdọọdún níjọba ń yàwó sílẹ̀ láti fi ṣàtúnṣe wọn tó ti bàjẹ́. Èyí tó ti ẹ̀ wà ní Kaduna, gẹ́gẹ́ bí n tá a gbọ́, gbèsè tó wà nílẹ̀ ó ju ohun tí wọ́n lè fi tún ṣe lọ. Kò tí ì jẹ́ títún ṣe, kò yé mi. Èyí tá a bá tiẹ̀ wá pé ti èyí tí àwọn ìjọba ní mẹ́rẹ̀ẹ̀rin tíjọba ní, tá a bá pé wọn ò tètè rí túnṣe, ìjọba ti tún fún àwọn aládàáni láìsí láti dá ti ara wọn sílẹ̀, aládàáni ilé ìfọpo. Àwọn tán fún láìsẹ̀nsì bẹ́ẹ̀ wọ́n ju 10 lọ. Ìkan tí wọ́n ń ṣe ní Ẹdó ni ó ṣẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ sí ní bóyá parí oṣù yìí. Dangote náà ń ṣe kan ní Èkó, Isiaku Rabiu náà ń ṣe kan, but gbogbo ẹ̀ bóyá gbà tá a bèrè bí ọdún kan sí tí gbogbo àwọn ilé ìfọpo aládàáni yẹn tó bá fi bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá ìnira wa ní ó dínkù dé tí owó epo tún wálẹ̀, because kò ní í sí pé gbogbo wàhálà pé nìkan pé iye kan ló wọ́n ra, tí ó sì yẹ pé iye tó bá wù ló máa tà á fún wa, ìyẹn ò ní sí bẹ̀ mọ́.
Ṣé àwọn aládàáni ní ọba wa tó Nàìjíríà ni?
Àti ìfọwọ́sowọ́pọ̀ náà ni, ìjọba ò lè dá ṣe.
A mọ̀ pé ò lè dá ṣe.
Ṣé rí ẹ ṣé ẹ mọ̀ pé lédè òyìnbó a máa sọ nǹkan kan pé government has no business in business. Ti business ti government ní government refineries tá a manage ti. Ẹ sì rántí ìgbà tí ò tí ì sí GSM, tí ò tí ì sí telephone GSM gáàsì mi létí, ẹ rí i pé ìjọba ní Nitel so ṣe é ṣe gbà yẹn, èèyàn mélòó gbogbo Nàìjíríà láì ta Ní láì ta ní gbogbo Nàìjíríà ńgbà yẹn kò tó 1 million line.
Wọ́n ó tó gẹ́nẹ́gẹ́nẹ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ní line ta ní ìsìn yìí ó ti ju 150 million lọ, nítorí pé ó ti di taládàáni. Ó tí nǹkan bá ti jẹ́ taládàáni, gbogbo aládàáni tí ó dá lè ní ọ̀sáfẹ́ jèrè, kò sí lè jèrè láì jẹ́ pé ó run business yẹn dáadáa. So bí a bá ètò tepo yẹn náà, tá a bá ti di débi pé gbogbo àwọn refinery aládàáni yẹn tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó lè má àwa fúnra ara wa náà la máa fọ epo yẹn fúnra wa, kò sì ní pé a ṣẹ̀ ń fi owó gbígbé lọ sílùú òyìnbó, gbígbé padà wá síbí, kò ní sí yẹn bẹ̀ mọ́. So pẹ̀lú ògo Ọlọ́run, owó epo tó bó ṣe wà nísìn ní ó padà dínkù táwọn aládàáni tọ́lọ̀ bá ní kí iṣẹ́ tí wọ́n ń ṣe ó lè yọrí sí rere.
So ká gbé ìgbẹ́kẹ̀lé wa lé orí àwọn tó ṣẹ̀ ń ṣe ilé ìfọpo wọn ní Nàìjíríà.
lójú tèmi, ọ̀nà àbáyọ nìyẹn o. Tí yẹn bá ti ṣe bí refinery tìjọba bí ò ṣe kó kú síbi tí ọba kú sí, ńgbà tá aládàáni bá ti ní àwọn ó dẹ̀ fẹ́ káwọn sájèrè.
Ibi tí ò yé mi ń bẹ̀, mò ń bọ̀ o, ṣeun. Ní tí ò yé mi ń bẹ̀ ni pé fúnra wa la máa gbẹ́ borehole, fúnra wa la máa ra generator, fúnra wa la ṣe fence.
Wa lágbọ̀dẹ fúnra wa látúnṣe láàrò ná kí wàá níjọba ń ṣe.
Tọ́ àti mo ti ṣàlàyé n tó ń ba èmi náà jẹ́ ni so ti yé yín, but ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí n tá à ń pè ní corruption, ọ̀pọ̀lọpọ̀ pé wàásà ni. So òun ló ń kọ́ digidínà gbogbo àìní ìdàgbàsókè tá a ní Nàìjíríà. Mo dẹ̀ ti sọ àwọn àǹfààní tá a bá ní láti fi lé ẹ wò bẹ́ẹ̀ bá kọ́lé bí lé foundation bá dà, ṣe mọ̀ pé ilé tá a gbèsè orí ẹ̀ náà ní ó dúró dáa. Bọ́ngbà foundation ò bá ti da, tó jẹ́ pé ìwà ìbàjẹ́ la fi ń ṣe ìjọba, tó yẹ kì í dẹ̀ sí àwọn tó wà níjọba nìkan ló ní ìbàjẹ́. Mo fẹ́ lè pé Nàìjíríà wà yìí, àwọn tí jẹ́ òun bàjẹ́, gẹ́gẹ́ bí àpèjúwe, agbègbè alágbà pé àwọn ọlọ́pàá pé wọ́n corrupt, ìwà àbàjẹ́ pọ̀. Tẹ́ ẹ bá kó gbogbo àwọn ọlọ́pàá tó wà Nàìjíríà, wọn ò tó 250,000 nísìn. Tẹ́ ẹ bá kó gbogbo ọ kúrò, tẹ́ ẹ bá tó àwọn Nàìjíríà míì sí ipò mi, èrò bí yàtọ̀ wà nínú ìwà wọn. Gbogbo àwọn tó wà ní iṣẹ́ ìjọba pẹ̀lú gbogbo àìṣemọ́sí tí wọ́n wà, tẹ́ ẹ bá kó gbogbo wọn kúrò, tẹ́ ẹ bá kó àwọn míì sí, bóyá ni yàtọ̀. Gbogbo àwọn tó wà ní àwọn aṣòfin wa, bóyá tẹ́ ẹ bá kó gbọ́n kúrò, tẹ́ ẹ kó míì sí, bóyá lẹ́ẹ̀rí 10% tí ó lè mú ìyípadà rere wá. So ó dàbí wàhálà yẹn ó ti wà nú ẹ̀jẹ̀ wa gẹ́gẹ́ bí Nàìjíríà náà ẹ̀ ní pé ibi tá a lè sọrí ẹ̀ sí náà ni pé kékeré la àti pé ìtàn ìrókò tá a bá ti ní olórí láti ilẹ̀ tó lè jẹ́ ká mọ̀ kí ni ẹ̀tọ́, kí ni àìtọ́, tó sì lè jẹ́ pé ìwà òun náà live by example, tá a rí i pé eléyìí lóòótọ́ ẹni rere ni, ó sì fẹ́ rere, kò sì ní tijú kó máa wá torí ẹlẹ́yàmẹ̀yà kó máa ṣègbè síbì kan. Ṣé ẹ̀rẹ̀ wọ́n pé nísìnyìí, even níbi ìbò tá a máa ń sábà dì náà, gbogbo èyí tá à ń sọ yìí ní dáadáa tó dùn létí yìí, bàbá fẹ́ ṣèjọba, bàbá fẹ́ dìbò, bẹ́ẹ̀ ni bá mọ̀ pé ẹni tí ń bọ̀ yìí ní ó gbógun tìjọba ti ìwà àbàjẹ́, ó lè ṣe campaign kán mọ́ dìbò fún, torí pé ìwà ìbàjẹ́ yẹn ó lágbára gan. Ní tí ó máa wá tún dùn mí jù ni pé àwọn tó láwọn ń ṣẹ̀sìn gan, àti mùsùlùmí wa ni o, àti gbàgbọ́ wa ni o, ó dà pé ẹ̀sìn wa inú mọ́ṣáláṣí àti inú ṣọ́ọ̀ṣì nìkan ló mọ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Wọ́n ní ẹ̀san ó ń bọ̀, bẹ́ẹ̀ sì ni òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni màá rí ngbà míì, torí wípé kò sí tí ẹ̀dá bá ṣe tó gbé ní ilé ayé ṣáà yìí. Kí Ọlọ́run ọba kó fún wa lóore ọ̀fẹ́ láti ṣe dáadáa, táwa náà ó sì gbìyànjú ká ṣe dáadáa, torí pé bẹ́ẹ̀ yẹn bá ń ṣe dáadáa, ẹ̀rí ọkàn rẹ̀ ó máa jẹ láre pé ó ń ṣe dáadáa. Bí ó bá sì ṣe dáadáa náà, ẹ̀rí ọkàn rẹ̀ ó máa sọ fún un. Àwọn olóṣèlú wa, mọ̀ ń bẹ̀ yín, ẹ ṣe dáadáa, torí ọdún 4 kì í pẹ́ pé. Wọ́n bá sì jẹ́ alága ìjọba àbílẹ̀, ọdún 3 náà kì í pẹ́ pé. Tó Barrister Shittu, former minister, lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Edo tó di wípé ìjà àgbà méjì tó di pa nǹkan ọlọ́pàá bíi 300 lórí gómìnà tó wá bá wọn ṣe ràn wọ́n lọ́wọ́ ní ìpínlẹ̀ Edo ní PDP, kí lẹ rí sí ètò ìdìbò wa gẹ́gẹ́ bí olóṣèlú àtẹni tí tó pé ẹ̀yin náà ti wà nípò gíga nídìí òṣèlú? Ǹjẹ́ bá ti ń ṣe ìlú ṣe yẹ ká máa ṣe bí?
Ẹ tọ́ ọ̀rọ̀ wa Nàìjíríà, ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ, èèyàn tí ò kọ́ mọ̀ ní wa Nàìjíríà, a yàtọ̀ sí gbogbo ìlú pátápátá.
Bí ó kọ ọ̀gá mi kan nù tí ó kọ́ mọ̀.
A yàtọ̀ sí gbogbo èèyàn. Ẹ ọ̀rọ̀ pé wọ́n kó iye ọlọ́pàá kan ti gọ́vnọ̀ kan, àárí lè mọ òdodo rẹ̀, torí àwọn ọlọ́pàá ń sọ pé kì í ṣe gọ́vnọ̀ ẹ̀yọ̀ kan làwọn ní kó má jáde, pé gbogbo àwọn gọ́vnọ̀ tó wá tí wọ́n sára Edo State ni. Tí ìyẹn bá jẹ́ bẹ́ẹ̀, kò sí ní tó burú ń bẹ̀, torí pé ó ṣeé ṣe kí, torí ẹni tí òyìnbó ń pè ní desperation, báwo la ti lè sọ Yorùbá?
Pé kéèyàn fẹ́ nǹkan ní tipá ti kúkú.
Ní tipa ti kùkù làwọn méjèèjì fẹ́, àwọn ẹgbẹ́ méjèèjì ló wà desperate.
Tẹ́ ẹ bá dẹ̀ wo ìtàn àwọn candidates méjèèjì, àwọn méjèèjì náà wọ́n jọ kọjú ara wọn ní ọdún 4 sẹ́yìn.
Wọ́n kàn pààrọ̀ player ni.
Wọ́n kàn pààrọ̀ ẹgbẹ́ ni.
Wọ́n pààrọ̀ player.
So ẹgbẹ́ tó ń dẹ̀ pààrọ̀ yẹn, ó ní ìtumọ̀ lọ́pọ̀lọpọ̀. Oshiomhole tó wà ní Obaseki tó wà lẹ́yìn ẹ̀.
Oshiomhole wà lẹ́yìn.
Lẹ́yìn Obaseki ní ọdún 4 sẹ́yìn.
Ah, bẹ́ẹ̀ ni.
Òun náà ló wà lẹ́yìn Ize Iyamu ní ìsìn.
Ize Iyamu.
So ó ti di personal antagonism lédè òyìnbó.
Ẹ̀ tó ní ò da ọdún 4 sẹ́yìn.
Ẹ̀ tó ní ò dá lọ́dún 4 sẹ́yìn.
Òun ló ní the best lónìí.
Òun ní ààyò ní ìsìn. Ẹ̀ tó lọ́dà tẹ́ lọ́dún 4 tẹ́lẹ̀, òun ló ti wá di èṣù.
Òun ló dúdú jù báyìí.
So lójú tèmi, ọlọ́pàá níṣẹ́ láti ṣe, torí pé ńgbà wọn ti ṣòfin pé ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde, ọkọ̀ kan kò sì gbọ́dọ̀ jáde, ṣé àwọn governor rìn káàkiri ní jọ́ọ̀bù ni? So n tó dáa náà, tó bá ti jẹ́ pé governor ẹgbẹ́ méjèèjì ni wọ́n ká lọ́wọ́ kó ìjáde, kò sí n tó burú mbẹ̀ nínú tọ́lọ́pàá ṣe.
Kí wọ́n mọ̀ fàárí apá kan dá kan sí.
Kọ́m sábà parí apá kan dá kan sí. President wa dẹ̀ ti sọ pé òun ò gbé lẹ́yìn ẹnìkankan, bó lè yẹ pé ọmọ ẹgbẹ́ APC lòun, ṣùgbọ́n president gbogbo ìlú lòun báyìí. Kó ń kálukú ṣe bó ṣe yẹ ní ìbámu pẹ̀lú òfin INEC.
Ṣé ẹ lérò wípé ejò lọ́wọ́ nú fún Oshiomhole báyìí, pé wọ́n fẹ́ jẹ́ kó dà mọ̀ pé ẹ pọ̀ ọ́ dà mọ̀ bí abadé APC lẹ́yìn ẹ mọ̀ àwọn àṣírí la fẹ́ kẹ́ ẹ
A lè sọ ọ̀rọ̀ púpọ̀ torí ọ̀rọ̀ tá a bá sọ kó ló máa determine ibo tí bó wò sí. Àwọn ará Edo State àní ó decide kí wọ́n fẹ́. Ìmọ̀ràn wọn yẹn, decision wọn yẹn, ìpinnu wọn, ó sì di ẹ̀yìn ìbò ká tó mọ̀. So lójú tèmi, ẹ jẹ́ kí a ṣàgbàdúrà pé ẹni tí ó ṣe ìlú láǹfààní jù láàrin àwọn candidate méjèèjì ní kọ́lọ́run yóò wọlé.
Kì í ṣe pé àwọn gómìnà kan sùn pàǹpá láti kọ̀yìn sí Oshiomhole, àá tì ọ́ síta tán, àá yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀, sí ò rí bẹ́ẹ̀ báyìí?
Èmi ò rí ẹ̀, mi ò ní ẹ̀rí, mi ò ní ẹ̀rí bẹ́ẹ̀. Bó tẹ̀ yẹ kó ṣe ọmọdé gan, ebi èèyàn bá pè lẹ́ranko, èèyàn ò tí kò tí ì burú jù.
Ah, ẹ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀.
Àbí òye, àbí òye ẹ.
Orí rédíò la wà, ẹ má bínú bàbá, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Kí ló bí?
Ẹ yá máa sọ, ẹ yá mọ ẹnu kúrò mbẹ, ẹ yá mẹnu kúrò mbẹ.
Ṣé pé ọ tí mo ti kẹ́gbin dànù lẹ́gbẹ́ òṣèlú yín?
Bí no, kì í ṣẹgbẹ́, èèyàn ni.
Kàṣà.
Èèyàn ní, individuals ló ní bó ṣe rí, kì í ṣẹgbẹ́. Bí kápẹ́ ní ìsìn, kápẹ́ mùsùlùmí kan jalè, kẹwàá pé ṣe Islam, ṣe rí Islam, àbí kí Christian kan ṣàìdá kópa yàn, kẹwàá sọ pé sọ ẹ̀sìn náà. No, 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 no. Ẹ̀sìn yàtọ̀, èèyàn tó wà ńbẹ̀ yàtọ̀, ẹgbẹ́ yàtọ̀, àwọn tó wà ńbẹ̀ yàtọ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé lórí tòṣẹ́ ọmọdé yẹn gan ló fà tó fi jẹ́ pé president rò pé, ah, eléyìí bó bá pẹ́ jù nípò ni ó tún bẹ́gbẹ́ sí yìí, yóò tún ba ẹgbẹ́ jẹ́ sí ni. Ìyẹn ni president fi ní kó lọ́rọ́ kún.
Nílé.
Nílé.
Ọlágbá o. Ìwà ṣe pàtàkì fún ẹ̀dá kọ̀ọ̀kan, a sì gbọ́dọ̀ mọ mójútó lọ́tún lọ́sẹ̀. Yes, wọ́n ní àti fi àwọn ọkọ̀ kan síta pé àwọn ò tún gbọ́dọ̀ rẹ́sẹ̀ wọn nílẹ̀ Amẹ́ríkà mọ́. Kí lẹ rí ìgbésẹ̀ olófin lẹ́yìn?
Èmi ò òfin kì í sí irú òfin yìí ò sí nínú téèyàn máa ń kàánú ìwé discretion ìjọba Amẹ́ríkà. Kí ni wọ́n dẹ̀ ń sọ? Wọ́n ní ẹni tó bá hùwà ìbàjẹ́ lórí ìbò, àwọn ò ní jẹ́ kó wọ ìlú àwọn. Right.
Ṣé ẹ rí i pé wọ́n ń bá wa tó wa nìyẹn? Só yẹ kó rí bẹ́ẹ̀ fún wa?
Well, ó ti rí bẹ́ẹ̀ náà, kò sí ní ta fẹ́ ṣe sí yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá ní bí Yorùbá nídìí omi ẹ̀jẹ̀ kú mọ́lú? So àwọn náà tí wọ́n rí tí wọ́n fi rò pé ìyẹn ó lè dẹ́rù bá gba àwọn tí ó fẹ́ ṣàṣemọ́ṣe bí ìbò. Nígbà wọn bá ti mọ̀ pé bí ará ilé òun ni ọba òkè.
Yóò lólè Amẹ́ríkà láti mú ẹni bẹ́ẹ̀.
So ìyẹn ó dáa pé irú ọ̀rọ̀ yẹn gan ń wáyé, torí pé ó ṣeé ṣe kẹ́ òfin tilẹ̀ Nàìjíríà kó má dẹ́rù bà wọ́n tó. Ṣùgbọ́n bu ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló kúkú lówó ní báǹkì ìlú òyìnbó. So ńgbà wọn bá dẹ̀ mọ̀ pé tá à ń bá ṣàṣemọ́ṣe míì, àwọn lè má ní ẹsẹ̀ àǹfààní àti dé ibi ìlú òyìnbó mọ́, tàbí kó jẹ́ pé gbogbo ogún wọn, wọ́n lè trace débi tí wọ́n ó fi gbẹ́sẹ̀ lé.
Bóyá yẹn ó jẹ́ kó kálukú sọ̀rọ̀ sí bí ìbò.
Ó ní agbára púpọ̀. Ọ̀dà, ní àárín ìṣẹ́jú 1 sí 2 kó tó di pa àmọ́ yọ̀ǹda yín láàárọ̀ yìí, torí wípé ẹ ti gbìyànjú díẹ̀. Ìjọba Ṣèyí Mákindé, ẹ bá ń rèétí wọn láàárín ìṣẹ́jú 2.
Gẹ́gẹ́ bí ìṣe mi, ní ọ̀pọ̀lọpọ̀ radio station tó ti pè mí ni wọ́n máa ń béèrè question. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé ó yẹ ká fún un lọ́dún 2.
Kẹ́ ẹ tó rèétí.
Nígbà bá Pé bẹ́ẹ̀ ni, because ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, ọdún 8 ló lò, gbogbo iṣẹ́ tó lè ṣe àti tó ṣe àrí.
Ṣé ẹ ti ń rí náà yẹn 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 ń gbòòrò?
Èmi ò tí ì rí kankan. Tó bá di mid term, màá lè assess ìjọba. Mid term dẹ̀ ní ọdún pé ọ̀pọ̀ ọdún 2 nínú Nínú ọdún 4, tó bá ti lo ìdajì, a lè wá wo kí ni Ìjọba ti ṣe.
2. ìjọba ẹ ti ṣe.
So màá fẹ́.
Ẹ sì ní í ṣe ní pé ọ̀tá ẹni kì í pòdù ọ̀yà.
Ìdí ẹ̀ sọ̀tà mi, governor ẹ̀ sọ̀tà mi, Ajímọ̀bí àbúrò mi ni.
Òwe lásán náà ni, òwe lásán ni.
Ṣe rí èmi bọ́tà bá béèyàn bá tiẹ̀ jọ́ ta mi tó mọ rẹ̀ ní ọ̀tá mi, ṣe dáadáa, máa sọ ká tó pé mi ò tiẹ̀ wá lọ́ta kankan.
Òótọ́ ọ̀rọ̀ ló tọ̀rọ̀ ọmọ.
Tọ̀rọ̀ ló tọ̀rọ̀.
Lẹ́nu yín, ok.
Dáadáa tí òǹkàlùkù bá ṣe, torí Ọlọ́run ò fẹ́ ṣe àbòsí, so ẹni tó bá ṣe dáadáa, à ń láti sọ pé ó ṣe dáadáa.
Fún ìdí èyí, lọ́jọ́ Sunday báyìí, ìpàdé mi ó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC, àbí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ
Tí ó kó àwa méjèèjì igun méjèèjì ní ó kó àpò àti ṣe àkọsí irú pàdé bẹ́ẹ̀ l'Àbújá. Wọ́n wá fún wa nímọ̀ràn pé ká tún wálé, ká tún ríra bọ̀. Láti ìgbà yẹn, a lè jọ máa plan bí ẹgbẹ́ òṣèlú ní ìlọsíwájú nípínlẹ̀ Ọ̀yọ́.
Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí lẹ́nu ẹni tí í ṣe mínísítà tẹ́lẹ̀ fún ẹ̀ka ìbáraẹnisọ̀rọ̀ ní ìpínlẹ̀ ti lórílẹ̀‐èdè wa Nàìjíríà káàfàtà ní gbogbo ìpínlẹ̀ 36 tá a ní ní orílẹ̀‐èdè yìí, Barrister Ṣítù Adébáyọ̀. Ẹ ṣe tá a pè ń tẹ́ jẹ́ wa láàárọ̀ yìí.
Ẹ ṣe, àdúpẹ́ pẹ́ pé wá o.
Ojú kì í ti náà alẹ́, ojú ò ní tì
A máa send bill pípé tẹ́ pé wá sí i.
Àwọn aráàlú ló pè yín, àwa kọ́ la pè yín.
Aráàlú, ẹ ṣé o.
Aráàlú lẹ́sẹ̀ díẹ̀ sí.
Ẹ dáa.
Tó ẹ̀yin èèyàn wa, ẹbí ni yóò ròkè sí ní àárọ̀ yìí ló kọ́ lọ́hùn tí ó bá bẹ̀rẹ̀ tó sì bá parí rẹ̀ láyọ̀. Ẹni tí a bá fẹ́ pè mí, nọ́mbà mi ò yí padà: 08032426464, 08032426464. Ajíbọ́lá Akínyẹ̀fà ló kọ́ mi, ògolúwa tí ń tàn tí ó tán láláì, torí pé gbogbo ògo tọ́lọ́ ní òkúta tí àwọn ọmọlé kọ́lẹ̀ tó di pàtàkì gúnlẹ̀ ẹni kọ́ lókútà ọ̀hún àfútútù ẹni òkúta ọ̀hún kọlu àlọ́ lúlú. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ní àṣẹ Elédùà níjẹ́ bẹ́ẹ̀. Títí ìgbà tá a tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú àwọn àlejò gbàǹkọ̀gbì mi, mo wí ẹ mọ̀ fèèyàn pò èèyàn o, torí ìgbèyàn bá gbèsè yàn dé kó má bàa bá yín lẹ́jà fún èyí lèèyàn mọ̀ jẹ́ o. Ó dàbọ̀.